Okay, no problem. Màá máa pè padà.
Kí ló tẹ fi sáré pè mí bẹ́ẹ̀ yẹn? I could be anywhere.
My friend, this is business. Kò sígbà tí mi lè pè ẹ́.
But mo pé a gbọ́dọ̀ wà very careful torí àmì tó ń wò wá o.
Ẹ well, that is your track to cover. Ẹ wo Ṣadé tiẹ̀ fìyẹn lẹ̀. Ọmọ kankan wà tó yẹ tá a need láti ṣe urgently and ó dẹ̀ máa benefit èmi pẹ̀lú ẹ̀.
Kí lẹ fẹ́ kí n ṣe?
Good question. Press conference yẹn náà ni. A ní láti ṣe press conference yẹn very soon. And the more we delay, the more risky it becomes. A ní láti act fast and act smart.
Kò yé mi o.
Ẹ kí ni òye ẹ bẹ́ẹ̀? Mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ní kò yẹ, kí ni òye ẹ bẹ́ẹ̀? Àwọn mo fi máa fún ẹni fi ní bọ́ọ̀tù kó máa fi mú nǹkan ni. A ní press conference, we do press conference, we release it, èwo ni òye ẹ bẹ́ẹ̀?